Nọ́mbà yẹn kò sí nǹkan kan bẹ́ẹ̀.
Fún kí ni àjọwọ́ mọ́tò mo mọ̀ yín rí ni ẹni fún yín nọ́mbà.
But àwọn àgbàlagbà náà ló sọ pé ojú òkè ńlá rẹwà kó má kì í.
Mi ò fún yín nọ́mbà yín, nọ́mbà mi, ẹ má bínú.
Ọ̀sì yẹ ẹ̀rẹ́ tó sọ fún kẹ fine rí.
Ah, ṣé mi mọ̀ pé mo fine?
Ẹ má bínú.
Ló jẹ́ pé kankan náà ní gbogbo èèyàn ọkùnrin.
Kí ló ṣe ọkùnrin? Ẹ jọ dialogue tẹ̀sán ẹ̀, mo fẹ́ gbọ́ dáadáa. Ẹ ọkùnrin, ẹ máa gbọ́. Ọkùnrin, Ọlọ́run ṣẹ̀dá wa gẹ́gẹ́ bí ọkùnrin, but ìwà wa ó yàtọ̀. Tẹ́ bá rí ẹ rí pé pant ilé wọ́n kàn náà máa gbá kan náà ni, but bó ṣe ń gbé inú.
Ẹ wo, ẹ má wàásù jìnnà. Ìwà kan náà ló wà nù gbogbo èèyàn ọkùnrin, mi ò yọ sọ.
Ẹ máa gbọ́.
Àwọn Daddy tán jókòó tì wá, mo respect yín sá o, mi ò bá yín wí o. Àwọn ọkùnrin òde ìsìn ni mo sọ.
Bóyá àwọn tẹ́yìn pàdé, èmi bí mo ṣe wà yìí, tó bá yẹ pé mo lè pera mi ní mìsáyà ni, mi ì ṣì mi ìwà tí ò dá sóbìnrin rẹ̀.
Èyà.
So tó bá yẹ pẹ̀lú try mi ṣe mọ̀
Ọkọ tá a fẹ́ sílé gan-an, ọwọ́kọ́wọ́ ló ń yọ. Oúnjẹ àárọ̀ ò bá tọ̀sán, òtálẹ̀ ò bá tàárọ̀. Wọ́n á ní kíni.
Ẹ ti ọkọ yóò lọ, tọkọ yín bá lọ mi, ó máa máa forí ṣe kọ́ mi.
Èyà.
Irú yín kò yẹ kẹ́ máa ṣiṣẹ́ láì, kò yẹ kẹ́ máa ṣiṣẹ́. Tó bá yẹ pé ọwọ́ tèmi lọ tẹ́rù ẹ̀yin báyìí, mo mọ̀ pálí bàríkà máa wà lára yín. Tó bá yẹ pé ọwọ́ mi tẹ́rù yín bá tèmi fẹ́ fẹ́ yà wò, èmi ò ní ẹ̀kẹ́ ṣiṣẹ́ o. Ẹ wà òkè gan lóbìnrin náà. Ẹ tiẹ̀ ẹ mọ̀ kọ́ ṣẹlẹ̀, ẹ má fi mi ṣe báàgì. Tí n bá jẹ́ báàgì, gbogbo ayé máa rí mi. Ẹ jẹ́ kọ́kọ́ yín ṣe báàgì, bọ̀tẹ́ ṣe mí ní pọ́ọ̀sì, ẹ máa fi pamọ́ sínú nínú báàgì yẹn, ìyá kò máa tọ́jú owó. Kẹ wá wo nǹkan tí ẹ máa ṣì lára.
Kì í fi yín ṣe purse sínú báàgì mi.
Ẹ Bẹ́ẹ̀ ni, ẹ fi mi ṣe extra tire. Ṣe mọ̀ bí mọ́tò ṣe lọ nísìn?
Ó ti yé mi, ọ̀rọ̀ yín gan ti pọ̀ jù.
Àì má bínú.
Ló dé kí
Ẹ mọ̀ tí èèyàn bá ti rí nǹkan tó fẹ́ báyìí, ó yẹ fún mi nọ́mbà.
Ẹ wo mi ìfi bẹ́ẹ̀ Mi fi tara trust yín.
Wàláì.
Tá bá fún yín nọ́mbà sí ìgbà yẹn lẹ máa bẹ̀rẹ̀ sí í yọwọ́.
Èmi tẹ́ǹtẹ́ bá fún mi pé kí n máa pè é, máa pè yín. Mo mọ̀ pé lẹ́ọ̀kọ́ lẹ́wà, mo mọ̀ pé ẹ fi mí ṣe extra tire ni. Màá jókòó sí táyé mi ẹ fún mi.
Arábìnrin, mo fẹ́ fún nọ́mbà rẹ̀, mo fẹ́ fún nọ́mbà.
Ó fẹ́ fún mi.
Bẹ́ẹ̀ ni sà.
Ọmọ rí ni.
A ti mọ́ra wa tí bá jọ jókòó sínú mọ́tò látara.
Dákun, arákùnrin, farabalẹ̀. Ṣé o ò níyàwó ní?
Ìbéèrè ńlá rẹ̀ bí mi ò mo fẹ́ yà ọ̀bọ̀ tán, ìwà wọn ò dá. Máa gbọ́, ẹ jẹ́ kí n délẹ̀.
Ìwà wọn ò dáa.
Ṣé ẹ rò bóyá obìnrin ò dà bọ́? Bí mo ṣe rí àǹtí ni mo mọ̀ pé Ẹ àwọn tí mo bá pàdé, mo rí bí pé mo ṣì yàn.
Ó ti mọ̀ pé òun dáa. Ó dàgbà àwọn tó ti àwọn ìyàwó rẹ̀ lọ. Dákun. Dákun, farabalẹ̀. Ọmọ mẹ́rin ló ti bí?
Ọmọ ẹ, mo fẹ́ yàwó mẹ́ta, ìkan ọ̀dẹ̀ bẹ̀rẹ̀ ọ̀kọ̀ọ̀kan yọ̀ ọ̀kọ̀ọ̀kan. Àwọn yẹn ìyá ọmọ mi ni wọ́n.
Bẹ́ẹ̀ni.
Ṣe fẹ́ yàwó ẹ fẹ́ bá ṣe wedding.
Ọ̀rọ̀ ẹ yé mi. Farabalẹ̀. Ìyàwó kìíní, ọmọ kan, ìwà rẹ̀ ọ̀dà, ó lọ. Ìyàwó kejì, ọmọ kan, ìwà rẹ̀ ọ̀dà, ó lọ. Ìyàwó kẹta, ọmọ kan, ìwà rẹ̀ ọ̀dà, ó lọ. Olóbùkún ni ọ́.
Láti ṣe ìmọ̀ mi tẹ́lẹ̀ ni.
Shut up!
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ẹ gbé lọ́wọ́.
Ẹ ṣé sà.
Shut up!
Ẹ gbá fóònù yín jọ.
Ọ sọmọ gidi, èèyàn burúkú ni ọ́. Obìnrin kìíní ọ̀dà, obìnrin kejì ọ̀dà, obìnrin kẹta ọ̀dà. Ọgbẹ́ ìwọ gán òsùn ọ̀.
Daddy, ẹ ṣé sà.
Eléyìí ọ̀dà.
Mo fowó àtọmọdé yín lẹ́nu sà.
Sinmi.
Ẹ ṣé sà.
Ìwọ náà sinmi, sinmi, sinmi. Ìyà tí àwọn yòókù jẹ, ìwọ náà fẹ́ lọ jẹ ni.
Ọlọ́run ò ní
Ẹ fún nọ́mbà, ẹ fún nọ́mbà, gba nọ́mbà rẹ̀.
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀.
Gígì, farabalẹ̀. Irú yìí pọ̀ ń gbòòrò ayé. Irú ẹ̀yìn ọkùnrin dáadáa báyìí. Ẹ adáta má dá lé, ẹ sùn ọ́nú lé, ọmọ ń gbóná yín lé, ìyàwó ń kó ọbẹ̀ falẹ̀. Èyí ti rí, èyí ti ṣe inú taisí.
Kankan náà ni gbogbo yín.
Ìyẹn dúró gédéǹgbé. Ìwọ arábìnrin, gbogbo ẹ̀yin tó jẹ́ pé ọkọ yóò bá ti kú lójú bí ayé ń ṣe máa rí náà nù. Ẹ kàjẹ tààrà, ẹ kìmú tọ̀sán wá, kìmú dalẹ̀. Ìwọ oníṣẹ́ ni?
Dẹ́gbà ẹ wọ̀.
Ṣé wọ oníṣẹ́ ni?
Ẹ ṣé mi ní bá àwọn ọmọ mi.
Ọ bá àwọn ọmọ rẹ ń kó òbòlé bá àwọn ọmọ rẹ. Ẹ
Wọ́n ní téèyàn bá ní kéèyàn díjú, Kéèyàn rè máa fi
ẹ iná mo sọ yẹn. Ọkọ rẹ, ọkọ rẹ ọ̀dà, ọkọ rẹ ọ̀dà, òbímọ kìíní, ọkọ rẹ ọ̀dà, ọkọ rẹ ọ̀dà, òbímọ kejì, ọkọ rẹ ọ̀dà, ọkọ rẹ, òbímọ kẹta, òbímọ kẹrin, wọ́n bó ṣe rí.
Ṣé mo sọ fún yín pé ọmọ mẹ́rin ni?
Ṣé Mélòó la bí? Mélòó la bí?
Kí ló kàn yín?
Ó lè nà mí, ó lè nà mí. Ṣé bí ó sì ń jẹ 101. Bọ́bá délé eléyìí, àgùntàn sọ àgùnmániyé inú yìí.
Kódà o ò lè ọ mẹ́ta ló máa jẹ. Ìbá ṣe pé ẹdìẹ sọmọ rẹ ni ẹlẹ́dìẹ agbádìẹ lọ́ta lọ́jà lọ́ta òun lárákùnrin. Ìwọ náà fúnra ẹ ọgbà nù ta sí ò ń sọ̀rọ̀ lé rẹ fún un, ò ń sọ̀rọ̀ lé rẹ fótó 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 fótó. Ẹ̀ka mi ẹ̀dá, ẹ̀ka mi ẹ̀sẹ̀ kìíní kan, ẹ̀yin akùnrin bákan náà lẹ́rí.
Ó ń sọ nǹkan tó
Sinmi, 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 madam, ohun tá à ń sọ ni àgbàyẹ̀wò ní bàbá èbó jẹ́ èmi mọ̀ da tó báyìí ní sọ̀dí ọmọ ẹlòmíì ìdáwó rẹ̀. Ṣé ìdí ló máa fi bọ́ àwọn ọmọ ẹ̀? Àbí kò ní ẹ ò lè tí bọ́lẹ̀, ò lè tí bọ́lẹ̀, ọ̀ yanjú ètò wa lẹ̀ yìí. Àìjẹ́ bẹ́ẹ̀, ìṣe ni kò ronú ẹ̀ wò. Bẹ́ẹ̀ sì ń léyàwó yàwó kò nu ilé ọkọ nìyẹn. Òun ní sì ó fẹ́ lé ọmọbìnrin kò ní ọkọ ẹ̀kẹ́. Ìwọ náà tó ń sọ fọtọfọtọ tó ń sọ̀rọ̀ ọkọ rẹ nínú takisí, ọ̀ ń sọ̀rọ̀ ọkọ ẹ, ọ̀rọ̀ fámìlì ẹ, ọ̀ ń sọ̀rọ̀ takisí, ọkọ rẹ ẹ̀dá ẹ̀kẹrẹ ẹ̀ṣẹ̀ kínní kan. Ó rí i pé ìwà burúkú nìwọ náà ń kú. Kí ni máa ń ṣèyí obìnrin ní tó yẹ kí gbogbo ọ̀rọ̀ ọkọ yín báyìí nínú takisí ẹ máa sọ ni? Ẹ́ àgàgà àwọn tètè ń ti gbé kí ni gbọ́míláńtà yìí, ọwọ́ mi lè ku, àbí ẹ̀yin náà ń sì gbọ́míláńtà, owó mi lè ku ₦500, yóò máa bá taxi driver sọ̀rọ̀ ni. Ah, tó jẹ́ láwọn ọkùnrin wọ̀nyí, olórí burúkú lọkọ tó ń fẹ́ ọkọ òun ti kíní kan ńbẹ̀ ni taxi driver ó ti ẹ̀ ń ta ẹ̀, yóò bá fún ₦500. Alẹ́ ẹjọ́ yẹn yóò sunlé rẹ̀, yóò parọ́ fún ìyàwó fọkọ ẹ̀ pé òun lọ sọ òru. Irú yín lẹ̀ parọ́ fọkọ yín pẹ̀lú ọ̀sọ́ òru o.
Èmi ò ní o.
Ẹ irú ẹ̀ náà ni ẹ mo ti fẹ́ fún nọ́mbà rẹ, àbọ̀ fún nọ́mbà ẹ ni. Ẹ̀yin obìnrin wọ̀nyí, ẹ má bà nǹkan jẹ́. Ẹ madam, ojú ẹ̀ yìí ọmọ rere, ìwà wo bó ṣe kú níwájú kọ́lẹ́ bí àpẹ̀pà sí ọkọ rẹ ọ̀bọ ẹ tó yìí. Ẹ̀wẹ̀ tó fẹ́ lọ fẹ́ o, ẹ̀yin náà ẹ ṣọ́ra, ẹ̀yin obìnrin tẹ̀ wọ́n lè bá tẹ̀ mẹ́ta lónìí, ẹ ṣọ́ra kẹ́ ẹ bá lùgúdẹ. Wàhálà ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ló níyàwó bíi mẹ́fà ńlé, tó ẹgbẹ́ mẹ́fà ló bímọ fún wọn. Wọ́n máa sọ fún àwọn oníyàwó ńlé ni wọ́n máa sọ. Èmi lè níyàwó mẹ́fà, ó lè gbé ìyàwó kan so níbẹ̀ lé òun ọmọ márùn-ún, òun lè fẹ́ fẹ́ ìyàwó kan sí. Nígbà bá wọn bẹ̀ tán lọ́mọ yìí pé rẹ́rẹ́ ti run, ìyàtọ̀ jẹ àwọn mẹ́fà ti bí ìní ọ̀padà wá jẹ̀wọ́ náà. Àwọn ará àdúgbò ní máa kọ́ máa wẹ̀ pé à eléyìí náà ti rárí, ó ti rárí sí, eléyìí náà ti tẹ́rí sí, nǹkan tó máa sọnù. Èyí sọ̀rọ̀ ọkọ yín nínú mọ́tò mọ́, ohun tí ọ̀dà òṣùwọ̀n ọ̀dà ní jẹ́. Ẹ dákun o, ẹ̀yin ọkùnrin náà, ìwà rádaràdà pọ̀ lọ́wọ́ yín. Ṣé ní ìsín irú ọkùnrin yìí ṣó lè bọ́ ilé yìí? Èèyàn tó gbé bùkátà ọmọ kọ̀ọ̀kan tì ó ẹ̀ mọ̀ pé níṣòro ni ọkùnrin níṣòro o, kò ní pé níṣòro. Ẹ dákun, ya yín kọ́ ọbọ ẹ̀yin lọ́mọ. Ohun tẹ kókó ohun tí mo fẹ́ sọ fún yín ni pé ẹ̀yin ọkùnrin, ẹ ṣọ́ra o. Gbogbo ẹni bá lé ìyàwó kò ní ọkọ ẹ̀, wọ́n padà lé ọmọ tí náà lé ọkọ ẹ̀ nù. Bọ́ bá dẹrù ẹlẹ́rù nù, wọ́n dẹrù ọmọ tiẹ̀ náà nù ni. Wọ́n ní kàmọ́tẹ̀dí ní tùdáàní dèédé ohun tó bá ṣe níṣẹ́ iná ni wọ́n sọ ẹlẹ́sàn rẹ̀. Irú ohun tọkùnrin ń ṣe yìí, ọ̀n bá ṣe ọ fẹ́ balẹ̀ onílé jẹ́ nìyẹn o, ọ fẹ́ túlé onílé ká sódà. Bíbélì ní èmi ń bọ̀ kankan, èrè mi sì ń bẹ pẹ̀lú mi láti san fún olúkúlùkù gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ rẹ̀. Kwádán iṣẹ́ kápẹ́tà lẹ́pẹ́ ni àbí iṣẹ́ dírẹ́fà àbẹ̀rù báwọn olóúnjẹ ni àwọn sọ̀rọ̀ bá. Iṣẹ́ burúkú ni obìnrin lọkùnrin ń ṣe lára obìnrin yìí. Ó ti fẹ́ fún nọ́mbà kẹ́. Ẹ bá wa subscribe sí orí
Ẹ máa lọ yín.
Sórí iṣẹ́ yìí kó yí, kó délé, kó dóko.
Bẹ́ẹ̀ni.
Àbúrò mi ò yé yín. Káwọn gbogbo ẹni bá subscribe sórí ẹ̀, tó love ẹ̀, tó fún wa, tó comment, tó like ẹ̀, ẹ wo, ẹ ní sìnkú ọmọ.
Tó like. Tẹ̀jẹ̀ comment.
Àṣẹ.
Ẹ ní sìnkú ọmọ.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa like.
Ẹ ní sìnkú ọmọ lágbára Ọlọ́run.
Ṣe comment.
Ẹ bá Adùnfẹ́ TV lórí YouTube.
Ẹ bá wa subscribe.
Ẹ̀hẹ́n, Adùnfẹ́ TV on YouTube, ẹ lọ search fún, ẹ bá wa subscribe sórí ẹ, ẹ bá wa like ẹ, ẹ bá wa love ẹ.
Kẹ̀dẹ̀ máa wo Facebook wa náà.
Adúwà lórí Facebook, Adùnfẹ́ Fans Club. Adùnfẹ́ Fans Club, ibẹ̀ la wà. Yóò dà fún yín, kò ní bàjẹ́. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 07063537883, 07063537883. Ọ̀hún wọkọ̀ ọ̀hún wáyàwó, ẹ̀yẹn pè wá lọ́wọ́ kan lẹ́fẹ̀ẹ́ yàwó tẹ́sí lọ́kọ̀.
Thank you.
Ẹ ṣé. Thank you.
Ọkọ wa sọ̀rọ̀ ẹnu ẹ, ìyàwó fèsì sí o, ìyàwó sọ̀rọ̀ ẹnu. Ètò tẹ́ ń gbọ́ lọ́wọ́ yìí o kò.